Lẹ́ẹ̀kan sí ẹ súnmọ́ iwájú kábíyèsí gangan ní kẹ́ bá máa fi wò.
Okay.
Kábíyèsí, lẹ́ẹ̀kan sí a kí yín pé ẹ kú ìdòdìmú, Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó má bàjẹ́.
Ẹ ṣeun. Ẹ kú rìn.
Ẹ ṣeun. A fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ mọ̀ yín. A ti ń gbọ́ orúkọ ìlú yìí ó ti pẹ́. À ń gbọ́ Àpàdó, Àpàdó, Àpàdó. A dẹ̀ mọ ibi tó ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ìrìnkèrindò wa sí òkè, sí odò, sí ọ̀tún, sí òsì, a pàpà dé ìlú náà nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ mọ̀ yín tí wọ́n kàn ń gbọ́ orúkọ ṣùgbọ́n tí wọn ò tí ì mọ̀ yín. Ẹ bá wa sọ kékeré nípa bẹ́ẹ̀ ṣe jẹ́, orúkọ yín, oyè tí ìpèrè àpèrè tẹ́ wà yìí àti kékeré nínú ìtàn bí ìlú yìí ṣe dé ibi tó dé lénìí. Ẹ ṣeun kábíyèsí.
Ẹ kú rìn. Orúkọ mi ni His Royal Highness Titus Subiru Ajibola, Alápàdó of Àpàdó. Bàbá mi ló kó wa wá síbí yìí December 30, 1949 la kó débí yìí. Orí òkè la wà. Ọ̀nà kẹta tá ó ṣẹ́tù ní. Àwọn bàbá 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 wa, orí òkè gangan gan ni wọ́n ṣẹ́tù sí. Lẹ́yìn náà, ìgbà tó yá, wọ́n wá ṣẹ́tù sí ẹ̀gbẹ́ odò kan tí wọ́n ń pè ní Tẹ̀tẹ̀gún. So igi kan wà ńbẹ̀, à ń pè ní apá. So settlement yẹn náà wọ́n ń pè ní apá odò tó wá di Àpàdó lónìí. So gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, well, àwí àbí ìtàn tá a bá náà, àwa ló tẹ sàárẹ̀. Àwọn ọdẹ méjì ló tẹ ìlú yìí. So ọ̀kan nínú wọn, òun jẹ́ ọdẹ tí è gbélé. So bàbá bàbá tèmi, òun ló gbélé. So òun làwọn èèyàn wá ń kó bá lórí òkè kó tó di pé wọ́n sọ̀kalẹ̀ sí ẹsẹ̀ òkè. So ìgbà tí ìjọba bẹ̀rẹ̀, kò sí ọ̀nà ní gbogbo bíi káwọn òyìnbó tó dé. Kò sí ọ̀nà, so ọ̀nà Ìgbàjà ni wọ́n máa ń gbà.
Gbà wọlé síbí.
So àwọn igi kan wà tá ń pè ní osè, igi osè. Ibẹ̀ ni àwọn bàbá wa ti máa ń gba èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe l'Ékòó tó, wọ́n gba owó orí nígbà yẹn. Tí àlejò bá dé, wọ́n gba owó orí. So kó tó di pé àwọn òyìnbó wá dé tí wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣe ọ̀nà. Kò sí ọ̀nà kankan níbí tẹ́lẹ̀ ní gbogbo bí lọ Jẹ́bà. So ìgbà tí wọ́n wá create local government, so Àpàdó náà fi ṣe headquarter nígbà yẹn. But bí n pé kò sí ọ̀nà, ẹni tó jẹ́ ajẹ́lẹ̀, Amákù, ẹ mọ̀ pé tá ń pè ní Amákù, bóyá ẹ lè mọ̀, ẹ mọ̀.
Amọ̀kẹ́ mọ̀ fi ń gbé èèyàn.
Kò sí mọ́tò.
Wọ́n jókòó sí wọn wá gbé wọn.
So nígbà tí wọ́n ṣe ọ̀nà dé kínní, Amákù náà máa fi ń gbé ẹni yẹn. Wọ́n yan èèyàn mẹ́rin, wọ́n so aṣọ. So òyìnbó yẹn wá jókòó nínú aṣọ yẹn, àwọn yẹn wá gbé kọ́rùn. So ìgbà tí ó di pé wàhálà pọ̀, àwa ní ìlú kékeré kan wà tẹ ẹ bá ní wọ́n ń pè ní Kúrè. Kúrè àti Fámalé náà kọjú síra wọn. Kúrè náà kò sí ńbẹ̀ nígbà yẹn, inú igbó kan náà ni ló wà. So ó sì súnmọ́ ọ̀nà tí àwọn òyìnbó ń ṣe nígbà yẹn. Wọ́n á ní ká kúkú fi ṣe headquarter. So bí nǹkan ṣe ń lọ, ìgbà tí Òkè Òyì náà kò sí bí ó wà tẹ́lẹ̀, àwọn náà kó ojú ọ̀nà, ó lè wá pọ̀ lókè Òyì. So àwa move headquarter ní Kúrè yẹn lọ sí Òkè Òyì so that ọlọ́pàá ó lè wà ńbẹ̀. Bí Òkè Òyì ṣe di Headquarter nù. Ní ṣókí ìtàn bí ó ṣe rí nìyẹn. But Àpàdó ọdẹ kejì tí mo ń sọ, òun ló lọ tẹ Ṣàárẹ̀. A long time now. Ṣàárẹ̀ ló tẹ Lómọ̀ ní 1905. So Àpàdó ìlú àgbàlagbà ìlú ni, kódà ó ṣàgbà lọ rẹ̀. Torí ọdẹ ṣẹ̀mọ̀, àwọn ọdẹ wọ́n máa ń kiri kiri ni. But nígbà tí à ń kí ni wọ́n ń pè é, Ìlọrin province, Kabba province. Náà kó tó di pé wọ́n join.